Yẹn ló máa yẹ ni. Mo fún ẹ ₦50, mo fún Bukky Jesse náà ₦50 pé kẹfìrà jẹkújẹ kí n tó dé. Ó wá fún Bukky Jesse ní ₦20, ìwọ gba ₦80. Jòsí ẹ, ṣé yẹn da bẹ́ẹ̀ yẹn? Ogún kì í o. Ìwọ tó ń sọ pé your father in law, o ò gbọ́ lánàá tí Jòsí ń gbé àwọn àna tiẹ̀ ṣépè. Ogun kì í dáyọ̀. Ìwọ tó ń sọ pé your father in law, it has gotten to that point. Ó wá mú ₦80, ó fún Bukky Jesse ní ₦20. Oníjẹkújẹ ara ẹ̀ náà bí kò fi jẹ, kó fi gbé ìyá Lọ́ládé lọ sí restaurant, kó fi lọ mu ọtí, kó fi lọ dó, kó fi lọ ṣe ṣìnà. Nǹkan tó máa fi ₦80 yẹn jẹ nìyẹn. O ò ní tẹ́lọ́rùn láyé yìí. Mo ti bó oúnjẹ yín sọ́tọ̀ọ̀tọ̀ kí n tó jáde. Mo dẹ̀ fún yín 50 50 naira kẹfì ra ìjẹkújẹ. Ó tún wá mú nínú owó ti àbúrò ẹ̀, ó tún nà ọmọ tiẹ̀. Jòsí, o ò lọ́rọ̀ gbọ́, olójú kòkòrò ní ẹ. Ẹ wá ń pariwo, gbogbo ará àdúgbò wa pélé yín lórí. Ẹ gbogbo ará àdúgbò pélé yín lórí lánàá, Bukky Jesse àti Jòsí. Ẹ láì ṣe pọ́mọ ìyá Haúsá ní yín. Sórí wọ Jòsí yẹn, mo sì máa dẹ́ padà sí Èkìtì lọ́dọ̀ àwọn ẹbí bàbá ẹ̀. O ò lè wá pa mí, o ò lè pa mí o. Mo máa dẹ́ ẹ padà sí Èkìtì lọ́dọ̀ àwọn ẹbí bàbá ẹ̀. Ṣòwárí wọ Bukky Jesse, ẹ ẹjọ́ tiẹ̀ kọ́ o. Gilbert bàbá ẹ̀ Jesse, òun ló kó bá ẹ, ló ṣe ya létí lápá tó kì í gbọ́ràn. Ṣó yí ẹ? Ẹ jẹ́ ká gbé ẹ̀yin ará ilé tẹ́ bá mi là wọ́n lánàá. Ẹ ṣé o, tẹ́ ẹ jẹ́ kán fọ́gi mọ́ra wọn lórí kí n tó dé o. Ẹ ṣé. So Josie, DNA is a must, of course. Ó máa ṣe. There's an ongoing the case is an open case. Even you are not supposed to say anything about it, Josie. When there is an open case, you are not supposed to say anything about it. But o mọ òfin, o gbé wá sórí social media, o gbé wá fájà ẹ̀ Bukky Jesse. Ó ní DNA is a must. Gbogbo ẹ̀yin tẹ́ wà ń bìbà, ẹ̀yin abiyamọ tẹ́ wà ń bìbà, don't be biased at this point. Don't be biased. You say you want DNA. We are going to do a lot of DNA o. At this point, we will be conducting a lot of DNA. First of all, we will be conducting a DNA on Josie and Mohbad. Ṣé o náà mọ ọsàn tó ń kó pọ́npọ́n báyẹ̀ ẹ̀ ní ẹni Josie? Ó bọ́ta lánàá, ó ń sọ̀rọ̀ sáwọn àna, ó ń ṣépè fún wọn. Ṣé mo ké dem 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 ni máa ń rí fà ẹ̀ sí tẹ́lẹ̀? Mi kì í là mọ́ ẹ, mi kì í, mo máa ń respect ẹ with dem dem. Ìjọ tó ti sọ pé ta ló mọ̀ yálà ìyá ẹ̀ rí, ìjọ ẹ̀ ló ti tẹ́. Torí ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pé you are talking to your sister father in law, ṣé ẹ̀ ṣí èrè? Ṣé wọn bá mi ṣe yín? Ẹ̀ sí láyé lánàá, ẹ ti wọ coma lánàá gbà tí Josie ń sọ̀rọ̀. We will be conducting so many DNA at this point. We will first of all conduct DNA see and Mohbad. So to back this statement up, Iyalago, get in here. Iyalago, ẹ̀gbọ́n Josie, get in here. You came online with your ago gbagam, gbagam, gbagam. You said Mama Mohbad, in Kudirisky voice, was messing around with the neighbors. You said it online. Ẹ̀yin tèmi, ẹ̀yin olólùfẹ́ Wùnmí, ẹ jọ̀ọ́, please, that video, let's go and bring those videos up now. Let's start posting those videos. Those videos, we need to revisit those videos and start circulating it now. You said your wife, the mother of your child, ẹni tó là ẹ́ lágàn Josie, you Yalago claimed she was your sister. She accused your wife, the mother of your child, the mother of your lovely kids, she accused her of messing around with the neighbor. Ìyálágo, ẹ̀yin lẹ jẹ́ kó yé wa pé ìyá Mohbad róró máyà lọ bá neighbor. Àwọn èèyàn fi ìyá Mohbad ṣe yẹ̀yẹ́, wọ́n pè láṣẹ́wó, wọ́n àti accept pé ìyá Mohbad lọ sọ́dọ̀ neighbor. Ṣe ti gbọ́? Kàgbé yẹn tì sẹ́gbẹ̀ẹ́ kan. Mú ìwá apárí ọmọ Yakuba. Iṣẹ́ yìí náà ni gún ṣe títí títí tí tó fi pa lórí.
Múyìwá, igun igun ni ẹ́. Iṣẹ́ jòsí náà ló máa jẹ́ títí tó máa fi pa lórí. Múyìwá, get in here. You also backed Mama Lago up that the mother of the deceased was messing around with the neighbor. We came out then to shut you guys up. Now, you guys should stop spreading such news. You did not listen. You were spreading that news with your bloggers. You accused Mama Mohbad of infidelity with the neighbor. The videos are still online. Guys, please, let's go and bring those videos out. Let's go and bring them out. So you now come and explain to me. You will explain to me how Wunmi is going to go and use Liam to go and do DNA with the child of the person that you, the father, accused of messing around with the neighbors. Hmm? Ṣé bó mọ̀rọ̀ sọ ni? Sọ̀rọ̀sọ̀rọ̀ kó rántí ẹni tó mọ̀rọ̀ gbọ́. Let's put that aside. Alhaja Kudiriski, Alhaja iná tó rè Mẹ́kà, báríkà rẹ, báríkà rẹ òwe, báríkà rẹ, Alhaja iná tó rè Mẹ́kà, báríkà, Alhaja iná alára fámi, Ọlọ́run má ṣe Mẹ́kà lẹ́ẹ̀kan. Àràfọ́dún tó ń bọ̀ àtújọ máa lọ ni. Tẹ́ẹ̀bà tí ìnáwó justice for Mohbad tán. Alájà tó rè Mẹ́kà, báríkà rẹ, báríkà rẹ òye. Alájà iná tó rè Mẹ́kà, báríkà rẹ, báríkà rẹ òye. Alájà iná, Alájà Kudiriski, ọ̀rọ̀ yìí ó, ẹni máa bá wa sọ̀rọ̀ yìí o, á ní sense tó dájú. Ọ̀rọ̀ yìí ó, ẹni máa bá wa sọ̀rọ̀ yìí o, á dé Mẹ́kà wálé. Alájà Kudi, ẹ̀yin ti lọ Mẹ́kà, ẹ̀ ti wálé o. Get in here. Abẹ́ṣìwà Mẹ́kà ni àbọ̀dé Mẹ́kà ńkọ́? Get in here. Ẹ̀yin lẹ jẹ́ kó yé wa pé kódà gan ìwọ tí ẹ ṣiṣẹ́ takuntakun, Ọlọ́run ló mọ iye tó sọ fún wọn gbà yẹn. You did a very good job then. You took your time to go and find. You took your time, you sent someone to the old address of Mama Mohbad at Ayobo. Lápá Ayobo ni. If I'm lying, you guys should, you should call me out if I'm lying. You mentioned that guy's name, that neighbor's name. You mentioned his name. The name of the street, you mentioned it. You publicly harassed Mama Mohbad in your voice. You publicly defamed Mama Mohbad in your voice. You accused her that she used to mess around while married to Josie. We all came out then and said, "Ah, this thing that you are doing is not okay." Were you there? Bẹ́ẹ̀ ló ń ranjú, tó ń ranjú, tó ń ranjú bí ìgbà tí anaconda ò bá rí oúnjẹ tó fẹ́ gbé hàn. Kúdí, bó ṣe ń ranjú nìyẹn, eléèlá lójú, onílàpálàpá lábẹ́, kó tó fárí kodoro bíi tàwọn olórìṣà òdòdó. Ẹ̀yin, if you live in Abẹ́òkúta, you know those òdòdó jàyè people tó máa ru ère sórí, tó máa ní òdòdó òdòdó jàyè. Ibi Bukky ṣe Kúdí ṣe jọ nìyẹn. You were, how do I say it? You were like this on your video. Even Mama Mohbad, that was where Mama Mohbad knows that Kudi kilo. Even Mama Mohbad said, "Kí ló dé tó máa ń ranjú báyìí?" It was that show that you did that Mama Mohbad gave you name that àti tó máa ń ranjú báyìí tó bá ti ń ṣe show. Kudi, we did not forget o. Mama Lago, we have not forgotten o. Muyiwa, we have not forgotten o. Guys, Liam and Mohbad DNA. Another side, Kanpe. No Josie and Mohbad DNA. No Liam and Mohbad DNA.
Ẹlẹ́yà wèrè ni. So Josie, èmi á fún ẹ lẹ́sìn ẹ o, torí à kì í ṣọmọ lọlé lọ gbèsè wá. Onítọ́ba, you are saying, all of you that you are saying, look at the way I'm talking to my sister father-in-law. Ẹ ní kúre. Yesterday, onítọ́ba bí àwọn àánú ẹ̀ dáa. Ó ní ẹ̀rí tó lè jáde ṣebí kinní kan ṣọmọ pé ó ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ sí wọn kọ́mọ ẹ tó kú. Onítọ́ba, especially bàbá ìyàwó ẹ̀, àmọ́ nǹkan tí bàbá ìyàwó ẹ̀ gbà lọ́wọ́ ẹ̀ náà. Because he's keeping quiet, is not coming out. Ó wá ní tó bá bí wọn dáa. Josie, let me put this to you. Tí wọ́n bá bí pọ̀rí máa pọ̀pọ̀ bàbá ńlá kú ẹ̀ dáa. Tó bá yẹ pé Èkìtì lọ ti dáṣẹ́ ẹ, má gbà kọ́tọ̀dà. Ṣèbó ọmọ ọ̀rọ̀ sọ ni. Ó sọ fún bàbá ìyàwó àti ìyàwó ẹ̀ pé tó bá bí wọn dáa. Josie, tó bá bí pọ̀rí máa pọ̀pọ̀ ńlá bàbá ńlá kú ẹ̀ dáa. Ìpọ̀rí máa pọ̀pọ̀pọ̀pọ̀pọ̀pọ̀ bàbá ńlá kú ẹ̀. Josie, tó bá bí wọn dáa, má gbà kọ́tọ̀dà. Má wàá ṣe DNA wa àti Mohbad. Ṣó yẹ kó wá sọ pé ó fẹ́ ṣe DNA Liam àti Mohbad? Àwọn ò sá o. Wunmi is not running away from DNA. Hmm? You know say na jejejeje I sit down for my house. Na jejejeje we sit down on our own. Kí ajá fọ̀ jẹ́ kí Bukky Jesse máa tiẹ̀. I don shook am where she no like. I don shook Bukky Jesse for where she no like. That's why she's using you. She's manipulating you. That Gilbert wey I mentioned day before yesterday, he shook am well well. That's why she's manipulating you. Jẹ́ kó máa tiẹ̀. Àwọn family ẹ̀ wọ́n ti ń wọ DM mi, mo dẹ̀ ti ń gbé wọn ṣépè. Ẹ lọ mú ajá yín so, ọmọ sàn tó ń kó pọ́npọ́n bá ìyá ẹ̀, ẹ lọ mú so. Because etí yín ò di tó ń dárúkọ. Bukky Jesse called my great grandma out on her show. My great grandpa, Bukky Jesse called her out, called him out. Ta ni Gilbert Jesse? Àbó lórí burúkú ni Gilbert Jesse? Àbí gbogbo ẹ̀yin ìdílé Jesse fẹ́ parun lójijì ni? Ṣé kẹ́ kúkú parun ká ṣe mass burial fún yín ni? Ká mọ̀ pé gbogbo Jesse ti lọ extinction, ẹ̀ sí láyé mọ́. Kò ní dáa fún yín papọ̀. Ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ visit cousin Bukky Jesse, orúkọ ẹ̀ Michelle Jesse, ìyá Michelle Jesse, ìyàwó ẹ̀gbọ́n Bukky Jesse tó gbóyún ọmọ àlè wá fún ẹ̀gbọ́n Bukky Jesse ọkùnrin. Ìgbà tó wá lọ ṣe DNA, when they went to do the DNA, they found out Michelle Jesse was a bastard. Hmm? So that was what caused their separation. Her name is Monica Osim, Osim. Oh, sorry, Monica Osim, Osim. Monica Osim, Osim. Orúkọ ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ nìyẹn. Then Michelle Jesse or Makela, Makela òun ni nickname ọmọ yẹn. She is in the same age range with Wunmi. Then there was one olórí burúkú Jesse too. I don't even know that one too was a Jesse. She slid into my DM yesterday, said I was accusing her dead father. And I told her that no be my fault oh. Sorry, no vex, no be my fault oh. Na Bukky Jesse employ me. Bukky Jesse gave me money. She employed me to come for Gilbert. She said when Gilbert dey alive, Gilbert rape her. Bukky Jesse said Gilbert rape her. So she now said if she come out and say it, people will drag her. So Bukky Jesse now told me that I should please, I should help her to loud it. I should put volume. So if you want to come for me, go and get your olórí burúkú Bukky Jesse. I no one know you. But if you come to my DM, eh, Olu, if you want to drag Olu, that Olu mushroom, mushroom Jesse, go to my page. It's there. Go and visit her. Go and give her gift. Her name is on my page. So you came out yesterday, Jose, you were barking like a dog. Have you forgotten? You are quick to forget, eh? That you called the mother of your kids, the beautiful mother of your kids, ẹni tó là ẹ́ lágàn, tó sọ ẹ́ dọkùnrin, tó sọ ẹ́ di bàbá ọmọ. The same thing you are doing to her, to Wunmi now is what you are doing, what you have done to Iya Mohbad in the past. The woman that made you a father, eh? Nigerian government, I have an advice for you.
I will never condemn you guys. Please. Board of Nursing in Nigeria, I have an advice for you. Maybe this will work out. Ó dà pé àwọn ọkùnrin kan, wọn ò mọ pains tóbìnrin máa ń go through kó tó bímọ. Here in abroad, I don't know if all the hospitals, because I know some hospitals don't do it in Nigeria. Please, right now, if you want to end bullies, if you want to end maltreatment on women, on mothers, on pregnant women, start allowing the nurses, start allowing the hospitals to let the father to go into the labor room with their wife. Once your wife wants to deliver, it's not going to be compulsory, but give them that privilege. Start giving them that privilege, that opportunity, that give them the I know some private hospital does it, but those government hospital, I don't know if they do it in Nigeria. Start giving them that opportunity. Once their wife is in labor, let the father of that child, let them go into the labor room with their wife. So they will see the pains their wife go through during delivery. You will see there will be a change to women abuse. There will be a change to it. Start allowing fathers to go into labor room with their wife. Let them show their support. Let's start letting them show their emotional support. Let them show empathy towards their wife during delivery. Board of Nursing, please implement this. Ìgbà tẹ́mi máa bí àkọ́bí mi, when I wanted to give birth to my first child, my mother-in-law was in the labor room with me. My mother-in-law was the one that took the scissors and cut my child's cord. The nurses asked me if I want them to cut it or I want her to cut it. I said, "Give her the scissors, Mama, ẹ gba scissors, ẹ gé ìwọ ọmọ yín, ọmọ yín." She was with me in the labor room. She was the one that held my hand during delivery of my first child. And my second child, it was me and my husband. He showed me support. You think, Mama, I know some of them will not change, or some of them are beasts. Some of them will not change. Even if they do that, they will still abuse their wife. But a lot of them will change. Board of Nursing Nigeria, Hospitals in Board of Hospitals in Nigeria, Nigerian government, please start allowing men to go into the labor room during delivery of their child. Maybe when they so that when they get home, they will show more love to their wife. They will show more love to their kids. They will not be a deadbeat father. I think you guys should look into that. That is just an advice, so, but I'm very sure it's going to help. If you see your women, your wife going through labor or going to C-section, tó gbéyàwó ẹ̀ lọ ṣe C-section, tó lajú síbẹ̀, tó rí bó ṣe ń gé inú ìyàwó ẹ̀ kó tó gbé ọmọ síta, tó wá rán tán ẹ́ now wọ́n ti ń ṣe C-section sí tó yàn máa lajú sílẹ̀, ó máa rí gbogbo ẹ̀ bó ṣe perform ẹ̀. Ọ tí ò bá dẹ̀ lajú, tó jẹ́ pé ńgbà tó ṣe C-section yẹn tán, it was after so many hours that your wife regained her conscience back, Her conscience back. You will now tell me how you will maltreat that woman. You will tell me how you will maltreat that child. You will tell me how you will allow your family to mess up with that child and that your wife. Tó bá rántí ọjọ́ kan yẹn, ọjọ́ kan jọ̀kan tí obìnrin máa ń lọ ọ̀run tó máa ń padà, tó jẹ́ pé ó dìgbà tó bá lọ tó dé láti mú ọmọ wá sílé ayé fún ẹ̀yìn ọkùnrin. Tó bá rántí tó ṣojú ẹ̀, wàá rò pé ẹ̀ẹ̀mejì kó tó gbọ́wọ́ sókè kó fẹ́ lu ìyàwó ẹ̀. Wàá lò tẹ́ ẹ̀ẹ̀mejì kó tó gbọ́wọ́, kó tó kó ẹrù ìyàwó ẹ̀ síta, torí ẹ̀rí ọkàn máa jẹ́ ètò lẹ́rìí ọkàn nù yín.
Ìtí ò lẹ́rìí ọkàn nínú yín kò ní jẹ́, but there will be a lot of changes. So back to my analysis. The woman that made you a father, eh? You were called Josie before the birth of Blessing. It was this woman that made you to become Baba Blessing. You called her out publicly, said she's cheating on you with the neighbor. Lest I forget, you said she was tying a wrapper. Ororo lọlé neighbor. We did not forget now. Even a lot of people use that word as the name on their profile. Ororo lọlé neighbor. Ìyá Mohbad la pio pio neighbor. It was all over the media. So we, Wunmi's family, we are not sure of the paternity of your son. Hmm? We are not sure of the. Èmi jẹ́rìí ìyá Mohbad o, mo mọ̀ pé nǹkan yẹn ò ṣẹlẹ̀, but you put it out there. We are now putting it to you now that we are not sure of the paternity of your son. So before we can conduct DNA on Liam and Mohbad, we are going to conduct DNA on Josie and Liam. If we get a positive result, then we will now proceed to get DNA on Mohbad and Liam. Fàkátì, tó bá sọ pé o máa gbé àwọn àánú ẹ ṣépè, mi gbá gbé ẹ ṣépè. I've told you. Hmm? Tó bá bí pọ̀ rí ẹ̀ dá, tó bá jẹ́ pé Èkìtì ló ti dáṣẹ ẹ, tó jẹ́ ọmọ omi Èkìtì, ìgbà tó máa lajú sáyé, Èkìtì ló lajú sí. Don't do Mohbad's DNA. Kó wá sọ pé o fẹ́ ṣe Liam DNA. Ń gbá àwọn àánú ẹ ṣépè, onítọ́ bá bí àwọn àánú ẹ̀ dá, àbí kò ní bá mi yẹ láyé jòsí. You come out, I'll come out to debunk it. And nothing must happen to Wunmi. Nothing must happen to any one of us. Wo ìrìn tí mo rìn lọ lánàá, mi ní sọ. They are watching you guys. Wọ́n ń wò yín. Wọ́n fọwọ́ lẹ́rán. Wọ́n ń wò yín. Ẹ pé àtàárọ̀ tí mo ti jáde, fídíò tí mo ṣe, alẹ́ ni mo wọlé. Wọ́n fọwọ́ lẹ́rán báyìí. Wọ́n wò yín. That's the power of being a US citizen. I will leave that aside. Let something happen to Wunmi o. All of you dragging her. Let something happen to Wunmi and Liam. Or let something happen to Mohbad's family. Hmm? They are very much aware of Mohbad case. When I got there, they were like, "Ah, Mohbad, yeah, so sad. Accept our condolence." So they are aware of everything going on. They know Mohbad and they were so sad such thing was happening to with his widow. So they are watching. You know how the US operates? They don't just strike like that, but they are watching. Mo kàn ní kí n sọ yẹn fún yín ni. Ẹ jẹ́ kí n kọ́kọ́ ṣe ìyá Mohbad àbí family Mohbad kankan. Ẹ wá rí nǹkan tó máa ṣẹlẹ̀. Yomi Fabiyi, me, I don't have problem with you. I'm not even going to waste my energy on you. You say lie, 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 lie. Okay. They play. Shebi when I show you the police report, na lie, lie. Àbí bẹ́ẹ̀ kọ́? No worry. Don't worry, oh. When they came for Sowore, eh? When they came for Sowore, ṣé his wife did not stand up? The US government did not stand up with his wife. Eh? You think the government will neglect their own citizen? Eh? Even though Wunmi is not a US citizen, she's not a US citizen. You think they will not do something for a family of a US citizen? Eh? Do you know what you guys are putting me through? Emotionally down and all that. Wo, mo fọwọ́ lẹ́rán, mo ń wò yìí. You said it's a lie, àbí? Mo fọwọ́ lẹ́rán, mo ń wò yìí. Mo ti kúnlẹ̀, mo ti pa àwọn ìjọba táwọn ìjọba ò ṣe nǹkan kan. Mo ti fọwọ́ lẹ́rán, mo ń wò yìí. Thank God I was a US citizen here. Thank you to the United States government. Mi ní sọ jù yẹn lọ. Keep dragging her. Yomi Fabiyi, me, I'm not going to, what is up me? They say I should not waste my time on you. Guys, let's go massively. Let's go and bring out that old video of Yomi Fabiyi wife crying, pleading when Yomi Fabiyi was bullying her.
Bọ́dá Yomi, ẹ lọ́mọ sí ẹni ọmọ sí UK o, ẹ dá ẹ rán o, àti ẹ̀mọ bí àmọ́ bóyá wà nù láìfù yẹn o. Èyí tó tún ṣàánú yín, ọmọ tó ní kó wá kọ́ṣẹ́, mo fẹ́ kọ́ṣẹ́ lábẹ́ yín o, mo fẹ́ kọ́ṣẹ́ lábẹ́ yín, mo fẹ́ kọ́ṣẹ́ lábẹ́ yín o, mo fẹ́ kọ́ṣẹ́ lábẹ́ yín, bó jẹ́ kí n máa roko, mo fẹ́ kọ́ṣẹ́ lábẹ́ yín, bó jẹ́ kí n máa roko, mo fẹ́ kọ́ṣẹ́ lábẹ́ yín. Ọmọ tó wá kọ́ṣẹ́ lábẹ́ yín, bọ́dá Yomi, ẹ̀ sì bẹ̀rù Ọlọ́run, ẹ sì bẹ̀rù ọjọ́ àti sùn, ẹ sì kì í mọ́lẹ̀, ẹ sì fún lóyún, ẹ sì rá ródóródóródó, ẹ sì kì í mọ́lẹ̀, ẹ sì fún lóyún. Ẹ tákùlà tákùlà, inú oṣù Ramadani la wà, ẹ sì bẹ̀rù Ọlọ́run, ẹ̀gbọ́n Yomi tọ́. We were all here when you were being abusive towards your baby mama. Guys, let's go and bring up that old video of Yomi Fabiyi abusing his baby mama. Let's bring it out. Me, I don't understand. I don't. How do I put it? Me, I cannot speak good English like you, but you know what? I have common sense. Hmm? Mi ò gbé òyìnbó, àmọ́ mo mọ, mo ka ọgbọ́n inú mi. Ṣé you get? Hmm? I can't speak good English like you, but when you write something, if I decide to respond, it will be savage. So we are going to bring back that old video where you abuse your wife. And also, we are also going to bring out the old video of my lovely sister, Mobimpe, aya rere lọ́ọ̀dẹ ọkọ, ní wákàtí inú àwẹ̀ tá wà yìí, Olórí Lateef Adédìméjì. Gbogbo èròǹgbà ẹ lọ́dọ̀ Ọlọ́run Ọba, Ọlọ́run á bá mi ṣe fún ẹ lọ́la oṣù tá wà nú ẹ̀ yìí, oṣù àpọ́nlé yìí. Gbogbo mo fẹ́ mo fẹ́, Ọlọ́run á bá ẹ fẹ́. Gbogbo mo kọ̀ mo kọ̀, Ọlọ́run á bá ẹ kọ̀. Gbogbo èròǹgbà ẹ tó ń wojú Ọlọ́run fún lọ́dọ̀ Ọlọ́run Ọba níkọ̀kọ̀, tó ń bọ́ Ọlọ́run sọ níkọ̀kọ̀, Mobimpe, Ọlọ́run máa ṣe fún ẹ nírọ̀rùn. We were here when you dragged Mobimpe before her husband put you in her place. As calm as Mobimpe is, Mobimpe was forced to respond to you. We never forget o. Agbọ́mọjó lọmọ mojú.